Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ èdè abínibí Yorùbá, ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ sí ẹ̀kọ́ nípa èdè àti àṣà ìbílẹ̀ àwa ọmọ kóòtù òjìrè bí ọmọ Yorùbá, pàápàá jùlọ àwọn ògo wẹrẹ wa tí wọ́n ń bọ̀ lẹ́yìn. Ó yẹ kí a máa fi yé wọn, ká máa kọ́ wọn ní ẹ̀kọ́ èdè abínibí Yorùbá. A ti ń bá orúkọ àwọn ẹranko tó wà láwùjọ Yorùbá bọ̀ láti ọjọ́ mẹ́ta kan. Ẹ sì jẹ́ ká tẹ̀síwájú nípa wọn. Àwọn ẹranko tí àwọn àgbẹ̀ tí wọ́n máa ń pa jẹ nínú oko, àwọn tó jẹ́ wípé apá àgbẹ̀ lásán ká, yàtọ̀ sí àwọn ọdẹ apẹ̀rín o, àwọn àgbẹ̀ tí wọ́n ń gbin àwọn nǹkan jíjẹ, àwọn ẹranko tó máa ń dà wọ́n láàmú, tó máa ń wọnú oko jẹ àwọn nǹkan ọ̀gbìn wọn, tí àwọn náà máa ń dẹ páńpẹ́ fún, àwọn ni a máa mẹ́nu bà báyìí. Orúkọ tèmi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Awólérè. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ̀lé wa lórí ètò yìí.
Veleta, it's time for friendship, time for family, time for another get together. Hey, let's celebrate. Veleta moment, a happy moment. Veleta moment, share moment with Veleta. It's time for connection, smiles, laughter, and love. It's time for sharing moments. Hey, let's celebrate. Come on, everyone. Let's celebrate. Sharing the moments. Come on, everyone. Veleta moment. Share moment with Veleta.
Enjoy every moment with the goodness of Veleta Sparkling Fruit Drink. Available in 75 cl and 37.5 cl bottles and comes in red grape, white grape, and peach variants.
Veleta.
Veleta Sparkling Fruit Drink. Celebrate every moment.
Hello, children, and you lovers of Yoruba language. We are here again on our Yoruba language lesson series, and we shall be bringing to your doorsteps the names of animals that are peculiar to our farmers on the farm, those that are commonly seen by farmers. I'm not talking about those that lives in the thick forests. We shall soon come to that. My name is Dr. Oyedokun Awolere. Thanks for following us.
Ọmọ òwe ìpẹ́ dàgbà o, ọmọ òwe ìpẹ́ dàgbà, kékeré jòjò ló máa bí tèmi. Ọmọ òwe ìpẹ́ dàgbà. Àní kékeré jòjò ló máa tọ́ tèmi. Ọmọ òwe ìpẹ́ dàgbà. Ọmọ òwe ìpẹ́ dàgbà o, ọmọ òwe ìpẹ́ dàgbà, kékeré jòjò ló máa bí tèmi. Ọmọ òwe ìpẹ́ dàgbà. Àní kékeré jòjò ló ayọ̀ wọlé mi o. Ọmọ òwe ìpẹ́ dàgbà.
Èkúté is called rat or mouse. Rat or mouse. Ọ̀kẹ́rẹ́, ọ̀kẹ́rẹ́, ọ̀kẹ́rẹ́ is called squirrel. Ikún, ikún, ikún is a big squirrel. A big squirrel. Ehoro, ehoro, ehoro is Rabbit, rabbit. Òkété, òkété. Òkété is called poach rat, poach rat. Èkùlù, èkùlù. Èkùlù is known as deer. Èsúó, èsúó. Èsúó is called rooster. Àgbọ̀nrín, àgbọ̀nrín. Àgbọ̀nrín is known as hind. Ọ̀yà, ọ̀yà. Ọ̀yà is called hedgehog, hedgehog. Akíká, akíká. Akíká is known as pangolin, pangolin. Ìgalà, ìgalà. Ìgalà is called stag. Egbin, egbin. Egbin is known as antelope, antelope. Òòrẹ̀, òòrẹ̀. Òòrẹ̀ is called porcupine, porcupine. Ẹ̀lírí, ẹ̀lírí. Ẹ̀lírí is known as mouse and is equally identified as the smallest animal on the farm.
Ọmọ o, èyí pẹ́ dàgbà o. Ọmọ o, èyí pẹ́ dàgbà. Kékeré jòjò ló máa bí tèmi. Ọmọ o, èyí pẹ́ dàgbà. Àní kékeré jòjò ló máa tọ́ tèmi. Ọmọ o, èyí pẹ́ dàgbà. Ọmọ o, èyí pẹ́ dàgbà o. Ọmọ o, èyí pẹ́ dàgbà. Kékeré jòjò ló máa bí tèmi. Ọmọ o, èyí pẹ́ dàgbà. Àní kékeré jòjò ló ayọ̀ wọlé mi o. Ọmọ o, èyí pẹ́ dàgbà.
We shall intensify our efforts more to bring you more of these animals. My name is Dr. Oyedokun Awolere. Thanks for following on the program.